On the beat.
Ògo Jafari, happy birthday Abudala. Ire ni mo yàn, ojú kò tì mí, pè mí síre, ire mi dé Àkànní. Ọmọ Adé Kànbí nílùú Ọ̀dẹ́dá lábẹ́ Olúmọ Ẹ̀gbá Láké. Happy birthday to you. Happy birthday to Abudala. Ire ni mo yàn, ire mi dé. Happy birthday to Abudala. Ire ni mo yàn, ire mi dé. Happy birthday to Abudala. Ire ni mo yàn, ire mi dé. Happy birthday to Abudala. Ire ni mo yàn, ire mi dé. Èmi sí ire wá sórí ire, ire mi dé wá má rí ire. Àkànní òní sọ́nà ní òní fọlá pìtàn bó ti lówó rí. Ire ni mo yàn, oníṣàìsàn olóore rẹ̀ á wá ẹ̀kan o. Láàrin ẹgbẹ́ wọn dá ẹ̀ mọ̀ o, torórúkọ rẹ̀ àrò ẹ̀ gan. Many happy returns, Abudala, lókèlókè lọ́la Mustapha. Happy birthday to Abudala. Ire ni mo yàn, ire mi dé. Ọlọ́run ya àfíìzù, ọba Ọlọ́run ya sàlámù, ọba oníṣọ́ àtàláfíà, báwa dáàbò bò Abudala nílé ayé kó máa ṣẹ́gun ọ̀tá. Màmá rẹ̀ ní kí n kí ẹ̀ dáadáa, wọ́n ní kí n ṣàdúrà kó máa lọ́lá níbi tẹ́gbẹ̀rẹ̀ tí ń gun mọ́tò tó dáa, òní báwọn yí táyà ọ̀kadà lọ́la Nábì Muhammad Mustapha lọ́la lamunasira. بعد الاستعاذة والبسملة ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. Happy birthday to Abudala, lókè lókè lọ́la Mustapha.